Hello, mo kíwá kíwá, mo kíwá kíwá ò. Gbogbo ibikíbi tẹ bá wà, tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó Èkókókó ni mò ń jẹ́ kókókó. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Tá a bá ń sọ̀rọ̀ àwọn ọ̀dàlẹ̀, ọ̀bàyéjẹ́, òjálé onílé fi bó tiẹ̀ mọ́lẹ̀, àwọn tó jẹ́ wípé ọ̀tẹ̀ ti jẹ́ ìfún àtẹ̀dọ̀ wọn nínú ìran wa tá à ń pè ní ìran ọmọ Yorùbá, ìran ọmọ tínú àbí tá à ń pè ní ọmọlúwàbí. Kí ló dé tó ṣe jẹ́ pé ìṣubú ara wa la máa ń wá kiri torí nǹkan kékeré tí ò tó nǹkan kan? Kí ló dé tí ìran ọmọ Yorùbá ò bẹ̀ṣùbẹ̀gbà láti ṣèbàjẹ́, láti bà ayé ẹni jẹ́, àbí láti bà tọmọ ẹnìkejì rẹ̀ jẹ́, àbí láti da organisation kan rú nítorí nǹkan kékeré tó fẹ́ jẹ? Ẹ wá wo ayé Mr. Wálé Adéníran, ìkan lára àwa ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ wá wo ayé ọlọ̀tẹ̀, ẹ wá wo bí wọ́n ti ń ṣe ẹ̀sín torí Mr. Wálé Adéníran. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀sìn lẹ́ ń ṣe, ẹ̀sìn lẹ́ ṣe, ayé yín ṣẹ̀sín, ọ̀run yín ṣẹ̀sín, àná yín ṣẹ̀sín, èní yín bàjẹ́, ọ̀la yín ṣẹ̀sín àtìyàwó yín. Ẹ̀yin èèyàn mi, mo ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ní mélòó la fẹ́ sọ nínú ìwà ìbàjẹ́, olè, ọ̀lẹ, apààyàn, afògùnbátẹnijẹ́ tí Mr. Wálé Adéníran àtìyàwó ẹ̀ tí wọ́n jẹ́? Torí Mr. Wálé Adéníran, owó retirement ò káwọn àtìyàwó ẹ̀ lẹ́nu. Wọn ò wá bẹ̀ṣùbẹ̀gbà àfi tó bá gbàbọ̀dẹ̀ fún ìran ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n sọra wọn di irinṣẹ́ bú, irinṣẹ́ òfò fún ọba Ọ̀jájá the second, ọba Ògúnwùsì Ọ̀jájá the second, Ọọ̀ni of Ifẹ̀. Mo sọ fún yín, mo ní show Mr. Wálé Adéníran ó máa long. Maxwell, mo ń dúró dè ẹ́ o. Èmi expect o, Mr. Wálé Adéníran àti ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ jọ wà nínú ìlànà, tẹ́ ẹ jẹ́ ọlọ̀tẹ̀, tẹ́ ẹ jọ ń ṣe ọ̀tẹ̀, tẹ́ ẹ jọ ń tẹnubọlẹ̀. Mo sì mọ̀ lára yín, Ọlọ́run sì tí ń yà sí. Mo mọ̀ lára yín nígbà tó bá pẹ́ta tí fa gbùrù gbùrù máa fa gbó, àtàwọn media tó jọ yín, àtàwọn ọmọ àlè tó wà ní UK tí wọ́n jọ yín, àtàwọn tó sì ń ṣe pé àwọn ṣe Yorùbá Nation tó ń bá bàbá Akíntóyè ṣe lójú wọn tí wọn ò mọ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé adé ní gbogbo nǹkan tó bá bá bàbá Akíntóyè ṣe tó bá sọ, wọn á padà lọ jábọ̀ fún Adéníran. Gbogbo yín lẹ máa ṣẹ̀sín, ẹkú òfò, ẹkú àdánù, àṣírí yín bọ̀ tó fẹ́ tú. Alá máa fọ Yorùbá Nation mọ́. Àwa sì kọ́, Ọlọ́run ni, Ọlọ́run ló ń fọ́ mọ́, torí pé Ọlọ́run rí gbogbo ìlàkàkà ìwọ àti èmi. A lè má pa àwa tá a dúró jẹ̀ ní tá a dúró torí tá a ṣe Yorùbá Nation torí nǹkan tá a fẹ́ jẹ́ bẹ́ẹ̀ àbí torí nǹkan tá a fẹ́ gain, tá a kàn nífẹ̀ẹ́ ìran wa, àwọn èèyàn wa, tá a kàn ń ṣe gbogbo ọ̀nà tá a lè gbà níwọ̀n bá tágbára wa gbé láti sacrifice spiritually, physically, financially, emotionally àti gbogbo ọ̀nà pátápátá. Ọ̀pọ̀ ló ti rẹ̀ tí wọ́n ti lọ, díẹ̀ wa tó sì dúró, àwa rèé o. Mo kí yín o, bàbá mi Professor Banji Akíntóyè Àlànà fúnra wọn. Gbogbo wọn tó wá ń sáré àsápajúdé, eléyìí á fi kú wá yín, eléyìí á gbé pé eléyìí wọ́n tó torí ti yín, wọ́n lọ gbéṣẹ́ yín fún aláàfáà àbẹ́ẹ̀ tí ìgbọ̀pọ́n gbéṣẹ́ àwọn olóòórùn group yẹn, wọ́n máa gbéṣẹ́ bàbá Akíntóyè, wọ́n máa lọ gbé fáláàfáà. Wọ́n padà gbowó, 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 kí bàbá kú, kí bàbá kú, ọ̀tá bàbá ò kú, ọ̀tá bàbá ló kú. Bàbá dé kọ́nà jẹ́gbọ́n mọ́ wọn lọ́wọ́ nígbà tó jẹ́ pé ẹni tó ń ṣọ́ bàbá Akíntóyè kì í tó gbé, kì í sùn. Ṣé àkànrò wípé sán lásán làwọn yẹn bọ́ síta tí wọ́n sọ kinní kan, wọ́n tí wọ́n tì àwọn babaláwo onírọ́, àwọn àfá èké, wọ́n ná gbogbo owó tí ọ̀pọ̀lọpọ̀ yín lọ dá síbẹ̀. Owó yẹn, ibi ni wọ́n fi ń ṣe. Ó ní wọn kò sórí ayé wọn ò lójú, wọ́n ti jóná, wọ́n ti laná, kò sí kankan fún wọn mọ́. Lẹ́yìn kan wà behind the closed door, kan máa gbó, kan máa wú bẹ́ẹ̀. Ẹ oyin ògòkè máa yé ògbó mọ́sẹ̀. Àfi tó bá ń ṣerú ẹ̀, tẹ́ bá rúre lẹ máa sọ rí. Kì í ṣe aláàfáà nìkan náà gbọ́ iṣẹ́ bàbá Akíntóyè fún àìmọye oògùn. Ṣé ìyá Kogi á lóun ò ṣe ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn mọ iye ibi tán rìn dé, ìlú burúkú burúkú, iṣẹ́ burúkú burúkú tí wọ́n ń gbé ṣe lórí bàbá Akíntóyè àti Ìgbòho.
Irọ́ tẹnu wọn dùn, àwọn ẹnu dùdú yọ̀ tó ń parọ́ fún ìwà àtèmi, tó ń parọ́ fún gbogbo wa káàkiri, tí wọ́n ní bàbá Akíntóyè ológun ní gbogbo owó tó ń gbà lọ́wọ́ Yorùbá Nation, níṣẹ́ ni bàbá Akíntóyè fi ra màálù dúdú tí wọ́n jó màálù dúdú ẹ kíní kan kíní kan. Jẹ́ kí wá ṣe àlàyé kékeré fún ẹ lórí màálù dúdú. Ọ̀pọ̀lọpọ̀ wa láti kúrò lẹ́ti rí òtítọ́, tẹ́ ti dẹ̀yìn lẹ́yìn wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa náà la gbé bàbá ìṣépè lórí irọ́ nígbà náà tí ẹ ò mọ̀. Tẹ́ bá wá ti wà lára wọn, tẹ́ ti rí òtítọ́ tó títọ́ ti sọ yín dòmìnira, tẹ́ wá ń gbọ́ òdí òtítọ́ nísìn, gbogbo èpè àti ìwà ìbàjẹ́ tẹ́ ẹ ṣe sí bàbá yẹn àbí ẹnikẹ́ni nínú wa, lókun àyà yín, ẹ máa tọrọ àforíjì. Tó bá jẹ́jẹ́ nílì, Ọlọ́run àforíjì yín, torí pé Ọlọ́run ló ní àforíjì lọ́dọ̀, torí pé èpè ìbílẹ̀ ṣẹ́, torí kí èpè yẹn má bàa padà wá bá oníkálukú yín, kó wá máa jà yín. Báyé sọ, ó ti ń jà àwọn ẹlòmíràn. Bàbá Adéníran, òun ló fi message ránṣẹ́, òun ló fún àwọn olóòórùn yẹn ní information gẹ́gẹ́ bá ṣe sọ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe mọ̀ wípé wọ́n jó màálù? Òtítọ́ ni wọ́n jó màálù, yes, but báwo ni ọ̀rọ̀ màálù ṣe jẹ́? Ó yẹ ẹja jọgbọ́. Jókòó, kó farabalẹ̀, kó fetí gbéyàwó ọ̀rọ̀ tí kò ní irọ́ kankan nínú. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn onílara olè ọ̀fún, àwọn olóòórùn, àwọn abatẹnijẹ́ tí lára ti jẹ fún àtẹ̀dọ̀ wọn wá gbọ́. Onírọ́ ni dára, onírọ́ ni. Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ tá parọ́? Rò pé mi kàn jẹ̀yìn ni. Now, ṣàdédé ni Mr. Adéníran dé gidigidigidigidi. Bàbá o, daddy o, daddy o, báyìí kàṣà báyìí káwọdé o, àwọn lọ́ọ̀bì kan o, wọ́n ní wọ́n máa pa ọ̀tá Sunday Adéyẹmọ Ìgbòho. Mr. Adéníran, Wálé Adéníran ló ń fi ló ń sọ̀rọ̀ sí, ló ń bá bàbá Akíntóyè sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, pé òun lòun jáde, kì í ṣe bàbá Akíntóyè lọ láwọn lọ́bì kan, wọ́n lọ wo nǹkan kan àbí nǹkan kan. Mr. Wálé Adéníran, mo fẹ́ kó farabalẹ̀ kó bá mi gbọ́ dáadáa. Ohun tí mo bá sọ ní kẹ́ ẹ wí o. Ìwọ tó lè rárá fi balẹ̀ nígbà tí wọ́n parọ́ mọ́ àwọn bàbá ẹ̀, tó bá wá fi ara balẹ̀ fún ìṣẹ́jú bíi píníṣe, mi ò rẹ́ kó tì pọ̀ jù kó lè gbọ́ àlàyé ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ńbẹ̀ gangan. Mr. Wálé Adéníran dé. Daddy, ah, hey, Ọlọ́run o, àwọn gbé information o, níbi tó ti lọ ṣe prayer kan o, tó ti tójú kiri, tó ti tójú bọlé kiri bí ẹran núrù. Mr. Wálé Adéníran ní, Daddy Akíntóyè, ah, wọ́n ní àwọn kan ń gbé gbèsè lọ́wọ́lọ́wọ́, fẹ́ pa ọ̀tá Sunday àbí Sunday Ìgbòho, ọ̀tá ẹ̀lẹ́mọ̀ pa. Ah, wọ́n ní bọ́n ṣe máa pa ọ̀tá ẹ̀ tí ò ní jáde kúrò níbi tó wà yẹn, òun làwọn yẹn ń ṣiṣẹ́. Ah, ìkúnlẹ̀ abiyamọ o. Wọ́n ní a ní láti tètè gbé ìgbésẹ̀ báyìí kí wọ́n tètè ṣe kí ni, a ní iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, ẹni yẹn ni wọ́n ní láti tètè wá ní kíákíá kíákíá kíá, kí wọ́n wá ṣe, kọ́ wá rúbọ, kọ́ wá ṣe gbá, kọ́ wá ṣàwo, kọ́ ṣètùtù, kí wọ́n lè tètè ré kíní yẹn dànù. Ó sọ gbogbo ẹ̀ fún bàbá. Ṣé sì mọ̀ pé kò sí abiyamọ tó jó lóríire tí ò ń ṣe abiyagba tó máa fi tí gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ó jẹ́ irọ́, ó jẹ́ òótọ́, ara ẹ̀ á bù máṣọ, ara abiyamọ á ta. Bàbá ní, ah, hey, báwo la ṣe wá fẹ́ ṣe báyìí? Kí ló dé tó tún fẹ́ pa ọmọ ọlọ́mọ nínú wàhálà tó wà yìí? Irọ́ ni, ikú kankan ò ní Sunday Adéyẹmọ pa. Ìyẹn bàbá Akíntóyè ló sọ bẹ́ẹ̀ o. Ikú kankan ò ní Sunday Adéyẹmọ pa. Wọ́n bẹ̀rẹ̀ àdúrà. Ok, báwo wá ní situation of things nígbà tó sọ lọ sọ́bọ̀? Mr. Wálé Adéníran ló ń yọjú lé kiri bí ẹran núrù. Ó ṣoògùn kú bẹ́ẹ̀ ṣe ń wo yẹn. Ó ṣe kinní kan pírígìdì ògùn, kì í ṣe ògùn títara ẹ̀ pé ó lọ bẹ̀ pé kó jẹ́ èèyàn ò káyé dùn fún o, kí ayé aláyé bàjẹ́, kí irú bàbá Akíntóyè yẹn báyìí, kí ọ̀tá wọn dédé sùn kó má jí mọ́. Òun ló fi fà á tó fi jẹ́ wípé omi ìwẹ̀ ìyàwó wọn, tó bá ti wẹ̀ tán, á wẹ̀ sínú bath, adúró ọládúró. Ìyàwó bàbá Akíntóyè á dúró sínú bath, á wẹ̀ síbẹ̀, á wá fi kọ́ọ̀pù, á fi bu omi yẹn, á lọ fi á dààmú oúnjẹ tí wọ́n sè fún bàbá. Wọ́n dúró kí ọlọ́jọ́ dé. Kàkà kọ́lọ́jọ́ dé, mẹ̀túsẹ́là ní bàbá ọlọ́run, torí wọ́n fẹ́ gbapò bàbá. Ṣe rí àwọn wèrè set of people tó fẹ́ wá gbapò? Ṣé àwọn eléyìí ni wọ́n fẹ́ tòlè lẹ́yìn tó bá tó lóun fẹ́ lead Yorùbá Nation?
Nípa kí ni ṣíṣe? Mr. Wálé Adéníran náà ló gbé bàbá pé ah, ó dá o, babaláwo tó dífá yẹn fún òun o, torí kinní yẹn àwọn máa lọ síbẹ̀ ni, ibi báyìí báyìí ni o. Ok, bàbá ò mọbẹ̀, kò débẹ̀ rí. Mr. Wálé Adéníran yìí náà, àwọn ni wọ́n jọ kó sínú mọ́tò tó gbé bàbá sínú mọ́tò, ó di bìrìbìrì tó ń béèrè ọ̀nà, tó ń béèrè ọ̀nà kiri títí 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 tí wọ́n wá ọ̀nà ẹ kíní kan o. Mr. Wálé Adéníran òun ló padà get ènìyàn tí ó mú wọn lọ sí ilé babaláwo yẹn, torí Mr. Wálé náà ò mọ ibi ibẹ̀ gẹ́gẹ́ bí information yìí ṣe wá, ṣùgbọ́n bóyá lórí fóònù ṣe mọ̀ connection. Ìgbà tí wọ́n máa débẹ̀ tí Mr. Wálé Adéníran, ẹlẹ́dàá bàbá Akíntóyè ni ò máa pa wọ́n, tó bá ti sọ fún yẹn nìyẹn pé kí wọ́n rán nǹkan, bí yóò tẹ̀ ti sọ fún wọn kọ́ ṣe gan tán ṣe tí ò ṣiṣẹ́. So náà bá débẹ̀ náà ní babaláwo bá bẹ̀rẹ̀ as usual, ìhì ìhà ihò o. Náà ṣàdí babaláwo sọ pé ní kíákíákíá báyìí, wọ́n ní láti lọ wá màálùú dúdú àti àwọn nǹkan kan tó ní láti fi ṣe iṣẹ́ láti fi ré ikú kúrò lórí Ìgbòho, gẹ́gẹ́ bí Mr. Wálé òun ló mú information yẹn wá tó lóun gbọ́, wọ́n sọ fún òun, wọ́n pè òun, wọ́n náà rí ìkẹ̀kẹ̀. Ok, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ tèmi ní máa sọ, owó tí wọ́n sọ wípé bàbá Akíntóyè ń gbà káàkiri inú ìlànà, ó gba 20 billion bí, ó gba $100, ó gba $100,000 bí, ó gba 1 6 trillion náà wà lára owó tọ́nà gbà. Abẹ́ ti gbàgbé oní 6 trillion. Gbogbo owó tí wọ́n wá parọ́ mọ́ bàbá yìí sí, bàbá Akíntóyè ò dá ní account ara wọn, ò lo account ara wọn, account Mr. Wálé Adéníran yìí ni gbogbo owó yẹn ń wọ̀ pátá. Ṣé o wá rí ìkọ̀kọ̀ tí ẹ ò understand ni wípé Mr. Wálé, tó bá ti rí pé o jẹ́yàn tó súnmọ́ bàbá Akíntóyè, tó love bàbá Akíntóyè gọgọgọ, kò ní sọ̀rọ̀ wọn láì dá lójú ẹ̀, á máa gba tẹ̀gbẹ̀gbẹ́ tẹ̀gbẹ̀gbẹ́ tẹ̀gbẹ̀gbẹ́. Kò dẹ̀ síbi tí bàbá yẹn kò ní ìtìjú bó ti wù wọn, kò ní àǹkúrí kankan bó ṣe wà yẹn, kò síbi tí ò ti lè tọrọ owó. Òun gangan ló ń gbé Wálé Adéníran, ó tọrọ owó ju, ó tún máa pè é lẹ́yìn wípé account, á tún mú special account míì tí bàbá Akíntóyè ò mọ̀. Mr. Wálé, ẹlẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀ láyé yín, Adéníran, wọ́n mú account míì, á ní kó má jẹ́ kí anybody mọ̀ o, mo ti forward ní account sí ẹ o, account ní kó jọ kó bá mi pe àwọn èèyàn kan bá mi fowó sí, a nídìí owó ń bì nǹkan kan ìgbà kàwó kan. Account eléyìí tẹ̀ ẹ fún mi pé kínní ṣebí a ti send owó ìwọ̀n la máa send. Ọmọ mi, ó lágbára, ọ̀rọ̀ pọ̀. Tí mo bá jẹ́ pé mo ní interest ní ìgbà yẹn, ọ̀rọ̀ kékeré ni máa sọ fún wọn, wá máa bì. Gbogbo owó tí wọ́n pariwo lé bàbá Akíntóyè lórí, tí wọ́n gbúrò ìpèlè orí bàbá yẹn, inú account Mr. Wálé Adéníran ló wà. Ẹ̀yin náà gbọ́ ní last show tá a ṣe wípé tí wọ́n bá jáde, bàbá tún máa ń tọrọ ní lọ́wọ́ wọn pé, ah, efe mi náà lówó díẹ̀ kì í fi sápò lẹ́ni tó lead nǹkan tó kó nǹkan jọ fúnra lára ẹ̀, wípé wá amúgbálẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ introduce ẹ̀, wípé jẹ́ kó tẹ̀lé ẹ, kó wà pẹ̀lú ẹ̀, kó máa bẹ́ẹ̀ ṣiṣẹ́, kó wà pẹ̀lú ẹ̀ pé kinní kan. Ó gba gbogbo ẹ̀ mọ́ bàbá lọ́wọ́, ó wá ń wá ọ̀nà pátá tó fi máa bá tọ̀tà bàbá jẹ́. Ìgbà tí ò lè tẹ̀lé, ó wá ikú fún bàbá ó lè kúrò kán lè take over. Ṣe mọ́ ẹ̀pọ̀ ní deputy tí bàbá sọ ńgbà náà, tí kọ́kọ́ bá ṣe bàbá ńgbà yẹn, automatically àní ok, deputy, ó yá, ẹ take over. Kẹwàá wo bí Ọlọ́run ṣe ṣiṣẹ́. Èṣù ní Adéníran, Wálé Adéníran àti ìyàwó ẹ̀, èṣù ayé àti ọ̀run, ẹ lè mú jẹ láyé onílẹ̀ àti ilẹ̀ Yorùbá bí yín. Bí mo ṣe ń ṣàlàyé lọ, ẹ̀yin èèyàn mi, bọ́rọ̀ yẹn ṣe ń lọ nìyẹn o, bó ṣe ń lọ nìyẹn o. Gbogbo owó, ṣe é rántí pé mo sọ pé gbogbo owó yẹn, account ẹ̀ ló wà? Ibẹ̀ ni bàbá Akíntóyè ti wá sọ wípé, ah, ó dáa náà, ṣèbó owó kúkú wà lọ́wọ́ ẹ̀, ìwọ náà lówó wà lọ́wọ́ ẹ̀, ó yá, gbogbo nǹkan ta fẹ́ rà, ó yá, màálù o, ó yá, fi owó ránṣẹ́ kí wọ́n ra màálù. Wálé, ẹbí Wálé Adéníran, ta ló fi owó màálù ránṣẹ́ tó transfer sọ́dọ̀ èèyàn tó máa rà á? Àwọn nǹkan míì wà tó jẹ́ wípé ní ìgbà tí wọ́n kúrò ń bẹ̀, tí wọ́n lọ lé, tí wọ́n gba ti ọjà.
Ìyàwó Adéníran tún sọ wípé òkè èèyàn náà kúkú ṣeun, inú ọjà náà kúkú gbà sí tí wọ́n gbàbẹ̀ lọlé, ẹ jẹ́ kó ń yà kó ń tún ra àwọn nǹkan kan tó kù. Ṣe wá ráyé? Ṣùgbọ́n ìgbà tí Wálé Adéníran fẹ́ parọ́ mọ́ bàbá Akíntóyè, ó ní bàbá Akíntóyè ló ń jó màálù dúdú. Wàláì, ìwọ Wálé Adéníran ló mú jẹ́jẹ́ ní bàbá oníbàbá jókòó, ìwọ ló gbé ọ̀rọ̀ yẹn wá bá wọn. Bàbá sì sọ pé ah, wọ́n fẹ́ pa Ìgbòho kẹ̀, wọ́n fẹ́ ṣe gbá kan fún òkè ìgbà báyìí káòdì òkè. Wọ́n padà sọ wípé màálù. Ìwọ ló send owó, ìwọ ló mọ bí iṣu ṣe kún, bí ọ̀bẹ ṣe bù, ìwọ ló wà ló plan everything, ìwọ àtìyàwó ẹ̀ lẹ ṣe everything. But ní ìgbà tí èṣù gba ọkàn ẹ níbi tó jẹ́, ó lọ parọ́ mọ́ bàbá lọ́dọ̀ àwọn ọmọ àlè olóòórùn yẹn tán lè bọ́nú ìgbèkùn tó wà bí tán máa jẹrà sí nìyẹn. Ó lọ parọ́ mọ́ bàbá ń bẹ̀ pé bàbá ń jó màálù. Wàràsì, ìwọ ló dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn wá. Ibi tọ́rọ̀ màálù dídú tó ti jáde tán ti ń jó màálù nìyẹn. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù rárá rárá lórí ọ̀rọ̀ Wálé Adéníran, torí show ẹ̀ máa long gan ni. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé píkṣọ̀ tá a rí tí ìwà àtẹ̀mí jọ rí tí wọ́n yà lábújá, ṣé o rí máa tó gàgàgàrà tó dúró kó lè mọ? Mo fẹ́ kí ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ kó lè yí ẹni o, ẹ̀yin ọmọ Ifẹ̀, ká ẹ lè mọ ìwà tó wà nínú ọba Ọ̀jájá sí ìran Yorùbá. Àǹfààní ara wọn nìkan ni wọ́n mọ̀, wọn ò kí ẹ̀ fún ìran Yorùbá kankan. Mo fẹ́ ṣàlàyé fún yín bí connection ṣe lọ, torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn kan wá sórí WhatsApp, ẹ sọ pé ẹ irọ́ ni, ẹ connection kò ṣe, kò ní, kò wà connected to Ọ̀jájá, ẹ Ọọ̀ni of Ifẹ̀ ọmọ kankan pa ẹ̀. Jẹ́ kí wá ṣe àlàyé kékeré fún ẹ kó lè mọ bó ṣe ń lọ díẹ̀díẹ̀ ní ìmọ̀já fún yín. Sórí picture yẹn, lady tó pupa yẹn, Brazilian woman yẹn tó wà ńbẹ̀, ẹ bọ̀bọ̀ tó ga tó dúró lẹ́gbẹ̀ẹ́ tọjọ́ tó wọ white yẹn, ọkọ lady pupa yẹn nìyẹn, òyìnbó yẹn, ọkọ ẹ̀ nìyẹn. Yóò Brazil náà jọ ń gbé. Gbogbo ìgbà tó o bá ti rí ọba Ọ̀ọ̀ni tó ṣe lọ sí Brazil, bọ̀bọ̀ dúdú yẹn, òun ló ń gbé wọn, òun ló ń invite wọn lọ sí Brazil, òun ló invite Ọọ̀ni lọ sí Brazil. Of recent yìí gan, òun ló yìí gbé Ọọ̀ni lọ ọbẹ̀ tó lọ introduce wọn sí new president tán jẹ. Ṣé new president àbí ní kí náà jẹ yẹn náà? Òun ni ó gbé wọn lọ. Tó o bá rí of recent yìí tó o rí Ọọ̀ni ń bẹ̀ nínú fídíò, máà tó dúdú tó wà lẹ́gbẹ̀ẹ́ Brazilian woman yẹn, yòó ọkọ woman yẹn ni. Brazil náà jọ ń gbé, òun ló gbé Ọọ̀ni lọ ọbẹ̀. Ṣé o ti rí ọ̀rọ̀ yẹn bó ṣe ń wọnú ara wọn? Ṣé o ti wá rí wípé gbogbo nǹkan tí Adéníran ṣe, àjọmọ̀ òun àti Ọọ̀ni ni? Bàbá Adéníran, ẹ bọ́ síta kẹ́ wá proof mi wrong. Ijó gan, the first day tó máa introduce yín sí bàbá Akíntóyè, after tẹ ṣe brief meeting, tẹ ẹ parí meeting yẹn, ibẹ̀ kọ́ lẹ ti ń tọrọ owó. Ojú ẹsẹ̀ ni Wálé Adéníran ti ń tọrọ owó. Máa wo Wálé Adéníran yìí o, ọ̀bàyéjẹ́ àtọ̀run ni o. Ṣé orí tó bá ní jìnnìjìnnì ó bá ní lágbà àti kékeré ló ti máa bá ní lọ? Bẹ́ẹ̀ ni o, exactly. Wálé Adéníran nọ́mbà wí, torí àwọn ẹbí ẹ̀gbọ́n ò gbádùn ẹ̀, ìwà burúkú ọ̀ọ́ jẹ́ tún sáré gbé ẹ débẹ̀. Ṣé o rí Senator Adeleke tó ṣaláìsí tí wọ́n wá fi fún àbúrò wọn Adeleke, the governor Ọ̀ṣun State ń sìn, Governor Adeleke sí ọmọ ẹgbẹ́ lẹ́gbọ̀n kan tó ṣaláìsí? Mr. Wálé Adéníran mà ti bá ṣiṣẹ́ rí, tí máa yẹn rò wípé èèyàn rẹ̀ kan ni tán lọ fi ṣe kọmíṣánná àbí ipò kan tó fún nígbà náà lọ́dún náà lọ́hùn. Wàláì, kò sí ibi tí ò bá máa yẹn jẹ́ dé. Bó ṣe ń ba máa yẹn jẹ́ káàkiri ló ń ba tìyàwó ẹ̀ jẹ́, ló ń ba tàwọn ọmọ ẹ̀ jẹ́. Kò sí nǹkan tí ò bàjẹ́ nu family máa yẹn. Kò wá mọ̀ wípé ọ̀run máa bá tiwọn jẹ́. Bó ṣe ń ṣe fún bàbá Akíntóyè ń sìn, bó ṣe ṣe fún máa yẹn náà ní nígbà yẹn. Nǹkan tí màmá, nígbà tí bàbá yẹn tó wá gbọ́ gbogbo everything tó ṣẹlẹ̀, bàbá yẹn yọ wọ́n dànù lójijì ni. Lójijì náà yọ wọ́n lọ, lé wọn kúrò ní ọ́fíìsì tán fi wọ́n sí. Wọ́n lé wọn dànù tefetefetefetefe pé ah, Adéníran, so irú èèyàn báyìí ló jẹ́. Bàbá ẹ Mr. Wálé Adéníran, ẹ bọ́ síta kẹ́ wá sọ wípé irọ́ ni, kí bá yín mú proof jáde, torí mo ṣe findings mi débẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Mr. Wálé Adéníran lẹ́ ń pè léèyàn. Ẹ farabalẹ̀ kẹ́ jẹ́ kájọ máa wo bó ṣe ń lọ. Ìlànà ẹ ó ti wá dá báyìí, gbogbo ìlànà worldwide, ti Canada, ti Nigeria, ti this, ti that, àwa ti ń ṣọ́ yín báyìí lọ́wọ́ lẹ́sẹ̀. Ṣé rí àwọn ọmọ àlè tó wà láàrin ìlànà tó ló fẹ́ lọ, ó fẹ́ lọ gbàbọ̀dè, ó gbàbọ̀dè, ọ̀run ló fẹ́ yọ yín dànù.
Pẹ̀lú Adéníran, àwa à monitor ayé yín. Ẹ ní jẹ́ tán lórí social media ìyá, ayé yín ti bàjẹ́. Ṣé ní ìkàlẹ̀ wálé ayé ṣe, ọ̀tẹ̀lẹ̀ wálé ayé lẹ wá ṣe, ọ̀tẹ̀ yẹn ti bá ó ti tẹ̀yìn rí. Gbogbo yín lẹ́jọ́ máa ṣègbè pẹ̀lú bàbá Adéníran, Mr. Wálé Adéníran. Ó ṣe kẹ́ṣẹ́kẹ́ òun abanijẹ́ ṣera ẹ̀ dánúdánú. Ìpín àìṣe apálárò ká àgbẹ̀ òṣìkà mẹ́nu kúrò lọ́rọ̀ wa. Adánitán ti dánitán ò kábàánijẹ́ tó wọlé dé. Ọba mímọ́ yeyeye, ọba mímọ́ yeyeye, bàbá akẹ́pẹ́ ọ́, Èdùmàrè dá wa lóhùn bàbá. Mr. Adéníran, ojú tì yín, ọ̀run jù yín lọ. Ohun tẹ̀rọ ìgbà tí bàjẹ́, ó dúró ṣanṣanṣan báyìí ni. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ true Yorùbá Nation campaign òdodo, ẹ jẹ́ ká rárá fi balẹ̀ o. Ṣé mo wí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn náà ẹ fẹ́ mọ fí ìdí kókò, kí ló ṣẹlẹ̀, ibo náà gbọ́rọ̀ dé, ibo náà ṣe kinní kan, ẹ afẹ́kọ̀gbà nànànànànànà. Ẹlòmíì tán ti dájọ́ ikú fún hospital, ó fẹ́ kú sínú Yorùbá la ẹ pé kọ́ ti declare Yorùbá Nation. Ẹ ojú wa ń kán gbogbo yín. Ibo ni wọ́n ti ń gba orílẹ̀-èdè láàárín pínlẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn? Mo pariwo títí títí pé bí mi ṣe rí awareness ni mo rí ta ṣì ń ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ò believe wípé awareness ni. Ẹni awareness yẹn ti tó, ó pẹ́ títí títí torí kí Yorùbá Nation kó lè kú. Iṣẹ́ owó Adéníran ni tó fi sọ fún àwọn olóòórùn yẹn, wọ́n gbógun ti rally because rally was very powerful. Each time tá bá ti ṣe rally, anywhere tá bá ti ṣe rally, awareness yẹn ó máa ń dá dúró, máa ń nà ṣanṣanṣan. Nítorí ambition Tinubu, wọ́n gbógun ti rally. Wọ́n ní kàn ní kàn nídìí ká ṣe rally mọ́, ṣe rally náà fi gborílẹ̀-èdè. Ta ló sọ fún pé rally la fẹ́ fi gba Yorùbá Nation? But ó move movement, ó dẹ̀ ń ṣe, ó fún wa ní powerful awareness, ó ń jẹ́ káwọn èèyàn wá wà wíẹ̀ pé Yorùbá Nation á fẹ́ dá dúró, Yorùbá land á fẹ́ dá dúró. Wọ́n gbógun tì all in the name pé wọ́n ṣàfẹ́ pa Yorùbá Nation. Nǹkan tí Adéníran ṣe nìyẹn o. Ó fẹ́ make sure pé ó ba tí ọ̀dọ̀ bàbá Akíntóyè jẹ́ nísìnyìí. Ó wá fẹ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ó ti kó àwọn èèyàn group kan jọ. Ṣé o wá rí portfolio tó lọ gbà, gbogbo voice note wèrè tó ń play? Mi ní ṣe àlàyé yẹn lórí bí a máa ṣe lórí live show, màá lè farabalẹ̀ ṣàlàyé ẹ̀ dáadáa fún yín. Ṣùgbọ́n sá fún wọn o. Ìwọ àtẹ̀mí takù nínú movement yìí tá a ti forí lugi lu ọ̀pẹ̀ ẹ̀, tá a ṣe tá a believe nínú ẹ̀, ó yá, la ojú ẹ̀ kalẹ̀ dáadáa. Tójú bá balẹ̀, tó bá farabalẹ̀, á rí mú. Wo àyíká inú group ẹ, má finú tán anybody. Má sọ pé ní yóò lè ṣe gbá, má sọ pé ní yóò lè ṣàwo. Àwọn ọmọ àlè sì pọ̀ nínú àárín wa. Ọ̀run ní láti yan wọn. Tọ́run bá ti wá fojú wọn hàn, tí ìwọ kan bá lọ sọ wípé toró jẹ́ bí ó jẹ́rẹ́ àbò lọ́fẹ̀ẹ́ kíní kò fẹ́ pamọ́lẹ̀, wàá fi ara ẹ̀ dì. Àsìkò tá a wà yìí, ìdá ń jò wèrè. Má forí gbé nǹkan tí ò yẹ kó forí gbé. Tó o bá fẹ́ dúró, dúró déédéé. Tó bá fẹ́ lọ, kúkú lọ, kọ́mọ̀ ẹ̀ pé ò sí. Ṣùgbọ́n kó nẹ́sẹ̀ kan sílé, kó nẹ́sẹ̀ kan síta, kó nǹkan á ṣe ẹ o, nǹkan á bá ẹ. Mi ní fẹ́ kí fídíò yìí kó gùn jù. Adéníran, ẹ ní jẹ́ tán. Adéníran gangan ló kó owó màálù dúdú sílẹ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ ní dára sọ bẹ́ẹ̀, ₦400,000 ni wọ́n ná sí gbogbo kinní tó ṣẹlẹ̀ yìí. Ẹ béèrè lọ́wọ́ Adéníran pé èló ni wọ́n ná àti màálù tí wọ́n rà àti gbogbo every other thing tí ìyàwó wọn rà láàárín ọjà. 400,000 plus òun ni wọ́n ná fún gbogbo kinní. Inú account wo ló ti jáde? Ta ló ń release ẹ̀ síta? Adéníran. Ta ló mú iṣẹ́ màálù dúdú wá? Adéníran. Fún ta ló fẹ́ ṣe fún? Fún ọ̀tá Ìgbòho, fún àwọn ọ̀tá tó fẹ́ gbógun ti Ìgbòho tán ló fẹ́ gbẹ̀mí. Adéníran ló mú information yẹn wá. Adéníran ló mú wọn lọ síbi tó ti lọ ṣe. Adéníran ló sanwó màálù. Òṣojú ẹ̀ ló ṣe ṣe gbogbo nǹkan tó ṣe. Ibo wá ní ẹ̀ṣẹ̀ bàbá Akíntóyè bẹ̀tẹ̀ ló jó màálù dúdú? Tó mo sọ yìí, mo dúró ná fún ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ òtítọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń support brand mi o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi fọwọ́ kún iṣẹ́ ọwọ́ mi. Ẹ ní dálé ayé ṣiṣẹ́ yín ò ní gbógun tì yín o. Thank you very much. Ò báyé bá lára yín títí títí títí, síbẹ̀síbẹ̀ Ọlọ́run á máa gbé olórí àtàláàánú tí ó mọ̀ nífẹ̀ẹ́ yín títí láéláé, wọ́n á fi tì yín. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore. Má ìgbàgbé o, bí náà bá tán láṣẹ jẹ̀ lè tán lè kán náà o. Àti ìdébì kankan o, àti ìdébì kankan. Mo sì need support yín badly. Ẹ bá mi dọwọ́ bò, ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Bákan náà, ẹ lọ sórí TikTok, @yeyedara_global bí @yeyedara1, èyíkéyìí tó bá gbé jáde, ẹ bá mi follow, ẹ follow page yẹn, support mi. Ẹ lọ sórí Twitter, ẹ bá mi follow. Ó yá, orí Facebook ńkọ́? Torí Facebook ń bá mi pọ̀ nǹkan tí ò sí ní ìmọ̀ nǹkan tí mo rà ń gbá wọn o. Wọ́n ti report mi, report mi ni. Ẹ̀yin lẹ lè support mi. Ẹ bá mi like àwọn page yẹn, ẹ bá mi follow, ẹ máa bá mi share àwọn show. Thank you for doing so. God bless you. Ṣé mo wí rẹ mi wí rẹ yasin rí o.